Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin aráalé. A tún ti dé. Ẹni tó wà nínú ìyẹ̀wù ọbọ̀ dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tó wà lọ́dẹ̀dẹ̀ ọbọ̀ ta, ẹni tó bá wà ń ta ó máa wá nǹkan fìdílé. Àti sọ fún yín pé ohun àrà ọ̀tun la ó tún máa mú wá sójú móhùnmáwòrán yín. Amọ̀kòkò, eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó lani lọ́yẹ̀ pẹ̀lú. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè bá a darapọ̀ mọ́ àwọn tí ò máa jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan tí a bá gbé eré orí ìtàgé jáde, pàápàá jùlọ tí a bá gbé apá kejì jáde. Àbí ẹ̀yin tí ẹ tiẹ̀ ti wo Amọ̀kòkò apá kìíní, ẹ jẹ́ ká pàdé ní comment section, kẹ́ ẹ fẹ̀hónú hàn ohun tí ẹ̀yin tiẹ̀ rí nípa eré yìí, àti pé òṣèré wo lẹ̀yin tiẹ̀ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí èyí tí ó tiẹ̀ kópa takuntakun tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Eré yìí gbayì, ó gbẹ̀yẹ, ó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ó lani lọ́yẹ̀ pẹ̀lú. Àwọn òṣèré jàǹkànjàǹkàn, àwọn òṣèré àgbààgbà, àwọn òṣèré ńláńláńláńlá ló wà nínú Amọ̀kòkò. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wo Amọ̀kòkò níbi Dámilọ́lá Òní TV. Eré tó lani lọ́yẹ̀, tó kọ́ni lọ́gbọ́n ni, eré ayé ni, eré tó kọ́ni lọ́gbọ́n ni pẹ̀lú. Ẹ gbọ́, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní kúkú jẹ́ àtàṣọ àgbà mọ́lẹ̀. Àwọn àgbà pidán, àwọn àgbà dán kutukutu méje wò yàyà mẹ́fà nínú Amọ̀kòkò. Ó jẹ́ kó yé ni pé ayé ń bẹ, bẹ́ẹ̀ ni ó jẹ́ kó yé ni pé èèyàn wà. Ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ́ kúkú fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní sọ̀kò bànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Igbá ilé wa bá ṣe ń lé, bẹ́ẹ̀ ni àwo ilé wa yóò máa lé, àti pé igbá àti àwo nìkan kọ́ la fẹ́ kó máa lé o. Owó rẹpẹtẹ, àìkú baálé ọrọ̀, ìfọ̀kànbalẹ̀ lọ́pọ̀lọpọ̀. Níwọ̀nba èyí tọ́dún kù tí ó parí, Ọlọ́run ọba mi òkè Èdùmàrè yóò kúkú kọjú sí wa ṣe lóore. Ohun gbogbo tí a wá ti ń pòǹréré ẹkún fún látọjọ́ tó ti pẹ́, Ọlọ́run ọba mi òkè Èdùmàrè yóò kúkú ṣe àmì ṣàdúrà wa o. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, kú fẹ́, nítorí pé ìdùnnú aráalé báyìí òun náà ni ìdùnnú wa. Ìdùnnú aráalé òun náà ní mórí wa yá. Ìdùnnú aráalé òun náà ló ń jẹ́ ká máa méré wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan. Bí aboyún ilé wa bá kúkú ṣe ń bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ ni àwọn àgbà máa tọwọ́ àlàbòsùn. Èyí tó kúkú ti bí ò ní yàn kú, bẹ́ẹ̀ ni àwọn èwe wa ò ní ṣàìsàn. Àwa àgbà ò kúkú ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ànífẹ̀yìn tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ kí ẹ lè máa jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé, ẹ kú fẹ́.